Ibi tí a fẹnu tán ìgbésí ayé Samuel Ajayi Crowther tá a fi gúnlẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá ní ibi tí Samuel Ajayi Crowther tó ti rán nílé ìwé lórílẹ̀‐èdè England. Ṣùgbọ́n tá a jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan mà tó gbé Samuel Ajayi Crowther kúrò ní orílẹ̀‐èdè England. Ibẹ̀ ni a fi àdàgbà ètò àti ìtàn Samuel Ajayi Crowther la fi apá kejì ẹ̀ la fi gúnlẹ̀ sí. Wẹ́rẹ́wẹ́rẹ́ Samuel Ajayi ó ti ń bá ẹ̀kọ́ ẹ̀ lọ, bẹ́ẹ̀ ló fakọyọ nílé ìwé St Mary's Church tó wà lágbègbè Islington ní ìlú London tí wọ́n ti ń kọ́ ní ẹ̀kọ́. Ṣùgbọ́n bó ṣe di ọdún 1827, àwọn ìjọ Anglican tó rán níléèwé wọ́n ní èyí tó ṣe ní orílẹ̀-èdè England ó tó. Bẹ́ẹ̀ ni wọ́n tún mú Àjàyí kúrò níbẹ̀ lẹ́yìn tó ti parí ẹ̀kọ́ ọlọ́dún kan tó lọ ṣe. Wọ́n dá a padà sí ìlú Freetown lórílẹ̀-èdè Sierra Leone níbi tó ti kọ́kọ́ já jù sílẹ̀ sí. Nígbà tí Samuel Ajayi Crowther tó dé ìlú Freetown padà, ohun tó jẹ́ ìyàlẹ́nu ni pé gbàrà tí ó débẹ̀, iléèwé ńlá kan wà ní Freetown nígbà náà. Ìran aláwọ̀ dúdú kò lọ sí iléèwé náà rí. Iléèwé tó tóbi dáadáa ni. Àwọn ìjọ Anglican ló ní. Èdè lóríṣiríṣi nìkan ni wọ́n sì ń kọ́ níléèwé náà. Kí Àjàyí kó lè wúlò sí i, kó sì lè mọ àpàdé àti àlùdé àwọn èdè lóríṣiríṣi ní làwọn ìjọ tó ń tọ́jú ẹ̀ wọ́n tún ṣe pàṣẹ pé kó máa lọ sí iléèwé náà. Orúkọ iléèwé tí à ń sọ̀rọ̀ yìí tó wà ní ìlú Freetown lórílẹ̀‐èdè Sierra Leone ní Fourah Bay College. Iléèwé ìgan ni Samuel Ajayi Crowther ló ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ojúlówó èdè Latin, Greek àti Temne. Nítorí àwọn tí kò bá mọ̀, èdè tí wọ́n ń pè ní Temne yìí ó lèdè tó gbajúmọ̀ jùlọ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń sọ lórílẹ̀‐èdè Sierra Leone ní ìgbà náà. Ṣé ẹ kúkú mọ̀ pé ojúlówó èdè tí wọ́n fi kọ Bíbélì tí wọ́n ń kà ní Greek, bẹ́ẹ̀ ni èdè Latin nígbà náà dàbí kí wọ́n máa sọ pé èdè àjùmọ̀lò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Èdè àjùmọ̀lò Nàìjíríà lásìkò yìí ó ní èdè òyìnbó. Apá èdè ìbílẹ̀ wa tì ní ẹni tí kò bá sì gbé èdè òyìnbó ní Nàìjíríà lónìí, ó ti dájú pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ló máa pàdánù. Ṣùgbọ́n o, èdè òyìnbó kò sọ pé kò sí èdè Yorùbá, Haúsá àti èdè Ìgbò, ṣùgbọ́n èyí tó pawọ́pọ̀ jùlọ ní èdè òyìnbó. Bí èdè òyìnbó bó ṣe rí sí wa yìí náà ni èdè Temne lórí ní orílẹ̀-èdè Sierra Leone ní ìgbà náà, ìyẹn ní ìlú Freetown. Àṣírí àwọn èdè yìí ni Samuel Ajayi Crowther lọ kọ́ nílé ìwé gíga tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ohun tó wá ya àwọn èèyàn lẹ́nu, pàápàá àwọn àjọ CMS tó ń rán Àjàyí nílé ìwé, ni pé ṣé lọkùnrin náà ó gbọ́ èdè tí kìí ṣe tiẹ̀ tó ń kọ́ yìí ju àwọn elédè gan lọ. Ọ̀rọ̀ Samuel Ajayi Crowther ó dàbí ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ẹni tó ń kọ́ àwọn òyìnbó ní èdè wọn lónìí ni. Gbàrà tí Àjàyí parí nílé ìwé náà, nítorí bó ṣe jáfáfá tó lè sọ èdè Greek, Latin àti Temne ju àwọn tó ní èdè lọ, tó sì jẹ́ pé ìwàásù ẹ̀ ti yàtọ̀ ní ṣọ́ọ̀ṣì nítorí gbogbo èèyàn ló ti ń bá sọ̀rọ̀ yàtọ̀ sí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ dé tí wọ́n máa ń wá ògbufọ̀ fún un. Ọ̀nà tí Ọlọ́run gbà ràn lọ́wọ́ gan ló fà á tó fi jẹ́ pé gbàrà tó parí nílé ìwé Fourah Bay College, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn aláṣẹ àti olùdásílẹ̀ ilé ìwé náà, ìyẹn àwọn ajíhìnrere ìjọ Anglican, wọ́n fún un ní ìwé pé àwọn ti gbà gẹ́gẹ́ bí olùkọ́ èdè nílé ìwé náà. Báyìí sì ni Samuel Ajayi Crowther ó di olùkọ́ nílé ìwé Fourah Bay College tó wọ́n ń kọ́ àwọn tó ní èdè ní èdè wọn. Àsìkò tí Samuel Ajayi Crowther tó di olùkọ́ ni ló máa rántí pé òun ti tó ẹni ọkùnrin, tó sì bẹ̀rẹ̀ sí ní wá obìnrin tí kò ní kó síta bí ọmọ tuntun tí wọ́n sì jọ máa nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Bí Àjàyí ṣe ń fojú sílẹ̀ fún egungun háì tí Ọlọ́run ṣẹ̀dá fún un, bẹ́ẹ̀ ló ń wo ìṣesí ọmọbìnrin tó jẹ́ pé ẹrú bíi tiẹ̀ lòun náà, àwọn òyìnbó kóun náà lẹ́rú ni, tí wọ́n sì wá já sílẹ̀ ní ìlú Freetown lórílẹ̀‐èdè Sierra Leone. Gbàrà tí wọ́n jẹ́ obìnrin jù sílẹ̀, àwọn ìjọ Anglican tó ń tọ́jú Àjàyí náà ló hè tí wọ́n sì ń tọ́jú tiẹ̀ náà. Orúkọ obìnrin tí à ń sọ̀rọ̀ yìí jẹ́ Asano. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín lọ́sẹ̀ tó kọjá, bí wọ́n bá ti ṣe ìsàmì ìyún ìrìbọmi fún àwọn èèyàn nínú ìjọ CMS, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa fún ẹni náà ní orúkọ tuntun, ìyẹn orúkọ Kìrìsìtẹ́nì, èyí tó ṣẹlẹ̀ sí Àjàyí. Irú ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ sí Asano. Gbàrà tí ìjọ CMS tó ń tọ́jú wọn, tó ń rán wọn nílé ìwé ṣe ìrìbọmi fún un, wọ́n yí orúkọ tiẹ̀ náà padà sí Susan. Susan yìí gan ni Samuel Ajayi Crowther ranjú mọ́, tó sì rí i dájú pé òun gbé ní ìyàwó ní Orílẹ̀-èdè Sierra Leone tí wọ́n ń gbé nígbà náà. Gbàrà tí Samuel Ajayi Crowther ti ní ìyàwó, ìní iṣẹ́ tó ń ṣe ti bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, tó sì ń ṣe dáadáa, kódà kọjá àwọn òyìnbó tó ní ṣọ́ọ̀ṣì Anglican, nítorí pé ó ti gba ẹ̀sìn kọjá sísọ. Ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbádùn ìtàn Samuel Ajayi Crowther, àárín ọdún 1828 sọdún 1841 làwọn ìṣẹ̀lẹ̀ tí à ń sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ o. Lẹ́yìn tí Samuel Ajayi Crowther sì ti digi àràbà sí ìlú onílùú, wọ́n fi joyè bíṣọ̀bù, tó sì jẹ́ pé òun ni aláwọ̀ dúdú àkọ́kọ́ tó máa joyè ńlá yìí nínú ìtàn. Lẹ́yìn èyí, Ajayi ó máa padà wá sí ilẹ̀ Yorùbá láti máa tan ìrere Jésù tó ń wàásù ẹ̀ fáwọn àjòjì, fún àwọn mọ̀lẹ́bí ẹ̀ ní Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá. Báwo ni Samuel Ajayi Crowther ṣe padà sí Nàìjíríà? Níbo ló dé sí, àti pé báwo ni Ọlọ́run ṣe ló ga fún ìran Yorùbá àti Nàìjíríà lápapọ̀? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a máa mú ìdáhùn wá sí àwọn ìbéèrè wá fún yín. Ìyẹn jẹ́ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tó pàdé. Ẹ máa pín ìkànnì yìí, ìyún share kiri, ẹ sì sọ fáwọn tí kò tí ì mọ̀ nípa ẹ̀ títí dìgbà.